Masha Allah, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Mo kí gbogbo àwa tí Ọlọ́run ti ní kí agádàjọ sí orí ètò lẹ́ẹ̀kan sí. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀, gbígbàdúrà gbogbo ìgbà Ọlọ́run sì máa ṣe fún wa. Ohun tí a mú wá láti ṣe ìjíròrò lórí ẹ̀ kò ń ṣe nǹkan tí ó pọ̀ jù, nǹkan tó dẹ̀ sì tún pọ̀ náà tún ni. Àkọ́kọ́ náà, wọ́n ní béwúrẹ́ bá wọlé tí ò kágò, ní máa ń dẹran àmúso ni. Bágùntàn náà bí ó bá wọlé tí ò bá kágò, òun náà máa ń dẹran àmúdèmọ́lẹ̀. Mo ti fi sálámà kí àwọn olólùfẹ́ wọlé lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ní tó bá dáa kìí pọ̀ jù, ní tó bá dáa àṣejù yìí sí ń bẹ̀. Ẹ jẹ́ n tún máa wí lẹ́ẹ̀kan sí i wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́tán Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó jẹ́ kí ó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Akíra wa wípé a kú ojúmọ́, bákan náà a kú ọjọ́ méjì mẹ́ta. Wọ́n ní bàbá ti ríra tó tójọ́ mẹ́ta, ẹ̀kú àti là ń kíra ẹni, ẹ̀kú àtijọ́ o. Mo kí bàbá wa His Imperial Majesty Ọba Aláyélúwà Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Òrùmọgẹ́gẹ́ the third, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Bàbá wa, ẹ má bínú pé mo bá yín lóye, mo pè yín lóko, orúkọ náà là ń pe ọba aládé. Mo ṣí fìlà fórí adé o, kábíyèsí. Ọ̀rọ̀ bàbá wa ọba náà ni mo wá sọ. Yorùbá ní ọpẹ́ olóore àdáàdá tán ni. Ìlú Ògbómọ̀ṣọ́ mọ rírì ohun tí bàbá wa ọba ń ṣe. Àwọn olóríire l'Ógbómọ̀ṣọ́ àmọ rírì iṣẹ́ bàbá náà. Yàtọ̀ sí gbogbo àwọn èyí tí bàbá ti ń ṣe, tá ń fan rere rẹ̀, tá ń kíbòsí rẹ̀ látẹ̀yìnwá. Bàbá tún ṣe bẹbẹ ní àná, bàbá tún ṣe bẹbẹ ní àná, bàbá tún ṣe bẹbẹ ní àná. Bí àwọn ọba ilẹ̀ Yorùbá bí wọ́n bá lè rí bí bàbá wa ọba Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ bí wọ́n ti rí yìí, gbogbo ilẹ̀ Yorùbá ni Yorùbá dá lápapọ̀. Bàbá yìí wọ́n ń fi gbogbo ojoojúmọ́ ni wọ́n fi ń nífẹ̀ẹ́ ìlú wọn àti àwọn ọmọ ìlú wọn. Kí n má bàa pẹ̀lú rí ẹ̀ púpọ̀ jù, ní àná bàbá ṣe tó tún jọ gbogbo Ògbómọ̀ṣọ́ lójú. Kí náà ni tí wọ́n ṣe tó jọ wá lójú? Òun ni wípé bàbá wa ọba wọ́n commission borehole 20 boreholes. Òun ni bàbá commission ní àná. Ẹ rí pé program mi tí mo ṣe kọjá lọ nígbà tí bàbá lọ sí ọjà tí olóyè Sàká Balógun tí wọ́n kọ́, ìgbà tí bàbá lọ commission ọjà yẹn, mo wá ń sọ níjọ́ náà wípé bàbá emphasize lórí ìwà àwọn kọ̀lọ̀rànsí kan, àwọn ọ̀bàyéjẹ́, àwọn bàṣẹ̀jẹ́, àwọn ọ̀bàlújẹ́ tó ṣe wípé wọ́n lọ bà gbogbo cable omi tí bàbá ṣe, omi tí wọ́n fẹ́ ṣe sílùú Ògbómọ̀ṣọ́ láti water works. Bàbá ti bẹ̀rẹ̀ project yẹn, wọ́n dẹ̀ ti ná owó tó lé ní ₦80 million lórí project náà, tó ṣe pé púpọ̀ àárín ìlú òun náà ni a ti ń rí omi tómi ti ń yọ, tí fídíò rẹ̀ wà káàkiri. Ǹjẹ́ kí wọ́n ṣe nǹkan yòókù tí gbogbo òlú ó fi máa gbádùn pé tọ́ alhamdulillahi o. Ìtaàrí ni wípé àwọn kan lọ sí ìdí cable omi yẹn, wọ́n dẹ̀ lọ vandalize ẹ̀, wọ́n gé gbogbo cable yẹn, wọ́n gé, wọ́n bàjẹ́. Ọ̀tọ̀ ni wípé wọ́n lọ gé, wọ́n kó o lọ, á sọ pé olè làwọn yẹn.
But àwọn eléyìí ṣí olè, wọ́n kàn ya kọ̀lọ̀ ọ̀rọ̀ sí, wọ́n ya bàṣẹ̀jẹ́, wọ́n ya ìkà, wọ́n ya ọ̀dájú. Wọ́n lọ vandalize kíní cable omi yẹn, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Bàbá wa emphasize lórí ọ̀rọ̀ yẹn wípé n tí mo fẹ́ ṣe yìí, èmi kọ́ ni mo nílò omi. Omi wà láàfin, mo ní borehole nínú ààfin, mo ní borehole nílé mi tí mo ń mu, tí mo ń lò. Àbó tẹ̀ yìí wọn tẹ̀ lé level bàbá ti kúrò lẹ́yìn kí wọ́n mu borehole. Àwa yìí là wà ní level ká sì máa mu borehole. Ẹ́ ó láwọn omi tí bàbá wọn bá ń mu, but èmi kọ́ ni mo fẹ́ ṣe àǹfààní yẹn. Mo fẹ́ ṣàǹfààní fún ẹ̀yin ọmọ ìlú ni. Ẹ̀yin aráàlú náà lání ká rọ̀ lọ́rùn. Àsìkò tá a wà yìí nísìnyí, a ti wà lásìkò ẹ̀rùn. Ẹni ó bá wà nínú ìlú Ògbómọ̀ṣọ́ ni ó mọ tí mò ń sọ. Wàláhì fún mọ́bìláì, àwọn èèyàn wọn á máa rìn 3 miles, 4 miles lórí pé à ń wá omi. Tẹ́ẹ̀rì tí wọ́n máa ru báfù káàkiri, ẹ̀rì tí wọ́n máa fa jerrycan káàkiri, ẹ̀rì tí wọ́n máa fa bucket káàkiri láti pé wọ́n ń wá omi. Ọba wa láwọn fẹ́ ṣe omi yẹn, àwọn kan sì lọ bà omi yìí jẹ́. Tó bá ṣe ẹlòmíì ni, yóò ní àkútìlá fẹ́ ṣe é fúnra wọn ni wọ́n bà á jẹ́. Wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n ní point, but bàbá wa ọba ò fi ṣe. Wọ́n tún wá tẹ̀síwájú pé ìyẹn tí mo fẹ́ ṣe yẹn náà sẹ́, àní water is life, water is life. Bàbá tún wá ṣe borehole. Wọ́n promise borehole yẹn ní last year ní àwọn town hall meetings tí bàbá ń ṣe káàkiri wípé 50 boreholes ni làwọn ní ní plan láti gbẹ́ sínú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ pé tí ẹni ó bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn nígbà tí kábíyèsí ń sọ, ẹ mọ̀ wò pé ah, ṣé bàbá ń campaign? Ṣé wọ́n fẹ́ contest fún post kan ni? Ṣé I don't know how to ṣe politician ní sọlọ́sẹ̀lú ni bàbá ni? Àwọn politician, àwọn olóṣèlú, àwọn ni wọ́n á láwọn ó ṣe nǹkan, wọ́n á promise. Èyí ó ta máa pé promise wọn yẹn, ṣé wọ́n á tún fulfill ẹ̀ ṣá? But bàbá ń promise, wọ́n lè sọ pé tí mò ń sọ yìí, òdodo ni mò ń sọ, òótọ́ ni mo sọ fún yín, bó ṣe máa rí ni mo sọ fún yín yẹn o. Ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ kan fún yín. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ yẹn o. Bí kábíyèsí ṣe máa ń sọ nìyẹn. Ọlọ́run kó jẹ́ kẹ́mi bàbá náà ogun tó. Bàbá wa, wọ́n tún wá gbéra, wọn ò dúró lórí pé a fẹ́ ṣe é, wọ́n bà kan jẹ́. Bàbá tún wá gbìyànjú, wọ́n tún wá jẹ́ kí iṣẹ́ eré yẹn tún máa tẹ̀síwájú. 20 boreholes, ẹ̀yin náà ẹ lọ calculate, ẹ lọ mọ iye tí ó jẹ́. 20 ni wọ́n ṣe ṣe, ni wọ́n ṣe commission. 20 ni wọ́n ṣe commission lánàá. Ó dẹ̀ sì tún kù 30 tí bàbá wa ó tún ṣe kí ni, tí wọ́n á tún commission sí láìpẹ́ láì jìnnà yìí. Allahu Akbar. Mò ń wo bí bàbá ṣe ń lọ káàkiri ní àná, from àdúgbò kan to àdúgbò kan to àdúgbò kan to àdúgbò kan. Wọ́n wá lọ títí, wọ́n lọ ní north, wọ́n lọ ní south. Bàbá tún lọ sí Sùúrù Lérè ní iṣẹ́ Gàmbàrí kọ́ ni, tí n bá ṣe mistake. Wọ́n tún lọ commission ẹyọ kan náà níbẹ̀. Ó dáná, ẹ dákun, ẹ dúró ná. Ní tí bàbá ń ṣe yìí, bàbá ò ṣe é ní wípé ó dáná, ẹ jẹ́ ń gbé báyìí, jẹ́ ń yọ ìgò yìí, ẹ jẹ́ ń yọ ìgò yìí. Ọ̀rọ̀ yẹn ń ká mi lára. Tó bá ṣe àwọn olóṣèlú ni wọ́n fẹ́ ṣe é ni, alẹ́ ní à ṣèbí àlè rẹ̀ kan ló tó wà ládùúgbò òun ló lọ ṣe é fún, ṣèbí pa rẹ̀ kan tí ń bẹ ládùúgbò òun lójú ó fi ṣe, kí ni kí ló kọ ẹ̀, ó ní ẹsẹ̀ kan níbẹ̀ yẹn ni ló jẹ́ ó ṣe nǹkan sádùúgbò òun. But gbogbo omi tí bàbá ṣe nǹkan sí yìí, kò sí wípé ẹ̀yin ọmọ mi, ó yẹ ẹ̀yin ọmọ ọba, ó yẹ ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ kọ́ wá ibo lẹ fẹ́ ká ṣe é sí. Ṣé ìwọ níbọ̀ òun lè rẹ wọn pe ọmọ ọba sọ́tọ̀? Ẹ gbọ́, bàbá ń ṣe pé àníṣe ìlú Ògbómọ̀ṣọ́, mo fẹ́ kó develop, mo fẹ́ ìrọ̀rùn, mo fẹ́ ìdẹ̀kùn, mo fẹ́ ìdẹ̀ra fún àwọn ọmọ ìlú mi. Ìfẹ́ ìlú, ìfẹ́ ọmọ ìlú ni bàbá fi ń ṣe. Ní tí wọ́n dẹ̀ ń ṣe yẹn, Quran máa ń sọ̀rọ̀ kan pé innama nut'imukum liwajhi llahi la nuridu minkum jaza'an wala shukuran. Kìí ṣe nítorí wípé wọ́n fẹ́ dé adé ni wọ́n fi ń ṣe. Wọ́n ti dé adé, wọ́n ti jókòó lórí àpèrè. Wọn ò campaign, wọn ò dẹ̀ campaign fún ọmọ wọn kan pé ókè ó jẹ́ ń ṣe kínní yìí lórúkọ ọmọ mi, tó kí ọmọ mi náà fẹ́ díje dupò gómìnà, àwọn fẹ́ díje dupò senator, House of Rep, House of kínní kan, chairman, councillor. Bàbá ò lọ́mọ kankan tó fẹ́ díje dupò kínní kankan. He is working for the betterment of Ògbómọ̀ṣọ́ land. Bàbá ń ṣe fún ìdàgbàsókè, fún ìrọ̀rùn àti ìdẹ̀kùn fún gbogbo ohun tí ń jẹ́ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀. Irú ọba bẹ́ẹ̀, kẹ́nìkan wá dúró ní kọ̀ọ̀rọ̀ ibì kan kó wá lóun ń ṣépè fún irú ọba bẹ́ẹ̀, àbóhùn ń gbìyànjú, àwọn ń ṣe kíní kan, àwọn ń gbìyànjú lórí bó làwọn ó ti farú ọba bẹ́ẹ̀ wá làbí láti barú ọba bẹ́ẹ̀ lórúkọ jẹ́. Ẹ̀ gbogbo àwọn tí bá ń rìnrìn àjò bó o ní wọ́n sì ṣe ìbàlókọjẹ́ fún bàbá kábíyèsí, àtúbọ̀tán dáadáa kankan ò lè sí fún irú wọn yẹn. Bẹ́ẹ̀ náà sì ni wípé gbogbo ìbàjẹ́ tí wọ́n bá ń ṣe yẹn, àwọn máa lérò páwọn ń ṣèbàjẹ́ ni. Àwọn iṣẹ́ bàbá, àwọn àṣeyọrí bàbá ìní ó máa pe ìbàjẹ́ wọn tí wọ́n ń ṣe yẹn nírọ́. Bàbá yóò dúró nígbà kankan, bàbá ò dẹ̀ wo ẹ̀yìn, bàbá ò dẹ̀ wo ariwo ọjà. Yorùbá máa ń sọ wọn á ní ẹni tẹ́ ẹ bá ń bá nájà ní kẹ́ ẹ máa wò, ẹ má wo ariwo ọjà, torí ẹni tí bá ń wo ariwo ọjà pé àwọn eléyìí ń pariwo, àwọn eléyìí ń tọ̀ wọn ò ní kàn ṣe tọ́jà ó fi túmọ̀ lórí. Torí gbà tí ò bá tó gbọ́ ariwo mọ́ nínú ọjà, ó túmọ̀ sí ọjà ti túnú, kò sí nǹkan mọ́ lọ́jà. Bàbá sọ níjọ́ kan tí mo kóòtù wọn, bàbá ní wọ́n ti gé Ghandi létí lọ, àwọn fẹ́ yá nínú ọ̀rọ̀ Àṣàkẹ́, bí wọ́n ṣe sọ́nà nìyẹn, wípé àwọn jẹ́ káwọn yá nínú ọ̀rọ̀ Àṣàkẹ́, orin tásàkẹ́ kọ, wípé wọ́n ti gé Àṣàkẹ́ lọ. Bàbá sọ pé wọ́n ti gé Ghandi létí lọ, mi ò gbọ́ nǹkan kan. Kò bá wù yín kẹ́ máa parọ́ mọ́ wọn, kò bá wù yín kẹ́ lẹ́ẹ̀ máa fẹnu bà wọ́n jẹ́, kò bá wù yín kẹ́ lẹ́yìn fẹ́ máa sọ̀tẹ̀, kò bá wù yín kẹ́ lẹ́yìn fẹ́ máa pẹ̀gàn. Àjànàkú ò lọ́rùn à ń yí, ibi erin bá kọjú sí báyìí lè erin ń lọ. Mo wá láti wá tún ìlú ṣe. Wọn ò dẹ̀ sọ lẹ́nu lásán, wọ́n dẹ̀ ń perform. Bàbá ń perform, bàbá put his word into action. Ọ̀rọ̀ ẹnu wọn, ẹ rí wípé iná ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Àfi kọ́lọ́hun kó dákun kó jẹ́ kẹ́mi bàbá náà ó gùn. Ọlọ́run dákun jẹ́ àárí bàbá náà pẹ́. Gbogbo ẹ̀yin tí wọ́n ti wá commission borehole ọ̀dọ̀ yín, ẹ rí i pé gbogbo yín náà ni bàbá ń sọ fún lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n bá ti ń dọ́dọ̀ yín, tí wọ́n bá ti ń ṣe é, wípé tọ̀ ńlá ti ṣe yìí o, ìmójútó ẹ̀ ó dọwọ́ yín o, ìmójútó ẹ̀, ìmáa ṣàmójútó ẹ̀ ó dọwọ́ yín o. Torí àwọn kọlọ̀rọ̀ sí tí wọ́n lọ bà ₦80 million plus jẹ́, tẹ́yìn ò bá yìí ṣe ọ̀tá ajé, ẹnìkan sọ pé bàbá kábíyèsí ń ṣépè, èèyàn ó ṣépè mọ̀nàkàì. Ẹni ó bá ń sowó báṣubàṣu, owó máa ń sá fún irú wọn ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dúró nídìí ìbàjẹ́ kábíyèsí ọba Ghandi, ọba Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, tẹ̀ ń dúró lórí pé gbogbo dáadáa tí wọ́n ń ṣe ẹ̀ máa bàjẹ́ ni. Inú abímọkú èyí dùn, ẹ̀ ní rí dùnú látàárọ̀ dálẹ́. Èpè kọ́ tẹ́ bá wá kà á képè náà, èpè ní fún yín. Àní àtúnyẹ kọ́ bá máa ṣépè, ẹ̀ wọ́n wà ń ṣépè fáwọn ọmọ ìlú wọn, àwọn ọ̀sẹ̀ mọ̀nàkàì. Nígbà irú yín, irú ẹ̀yin wèrè yìí, ẹ̀yin ẹ̀hànà yìí, ẹ̀yin kọlọ̀rọ̀ sí yìí, lásìkò ànẹ́bì Núhù, nígbà ẹ̀pin Núhù náà lẹ́mìí bẹ́ẹ̀ ṣe pin bàbá wa kábíyèsí lẹ́mìí yìí, Núhù náà láhùn sọ̀rọ̀ fọlọ́hùn, ó ní Rabbi la tazar alal ardi minal kafirina dayyaran. Ọlọ́run o, Má ṣẹ́kan kù nínú àwọn kèfèrí lórí ilẹ̀ tó lò ó fẹ́ dá sí. Pa wọ́n run, run wọ́n tìrantìran. Núhù tó wá sọ fọlọ́run pé Ọlọ́run tí mo fi ní o má ṣẹ́ wọn kù ní wípé ìnáka intazarihum, bó o bá ṣẹ́ wọn kù tó bá sì ń ṣẹ́kù lórí ilẹ̀, yùdílù ìbáàdàkà, àwọn tó tutù nígbàgbọ́ nínú àwọn ẹrú sìn ìwọ Ọlọ́run ọba dáadáa, àwọn wèrè tí wọn ò gbàgbọ́ wọn tún máa sìn wọ́n lọ́nà. Wàlámúyẹ́lì dún ilá fàdìrán kàfárán, ọmọ wo ni wèrè fẹ́ bí àfi wèrè? Ẹni tó ti ya olórí ibú, irú ọmọ àwo ni yóò bí àfolórí ibú bí rẹ̀? Èkú tí ò lè bí ejò láíláí, eku leku ó máa bí. Ejò kan ò sì ní bí àkekèé láíláí, ejò náà lejò ó máa bí. Kìnìún ò ní bá wọn bí mùsù láíláí tá yóò fi di ọ̀run. Kìnìún náà ni kìnìún ó máa bí, which olórí ibú náà lolórí ibú ó máa bí. Ẹhànà náà ni ẹhànà ó máa bí. Ẹranko náà ni ẹranko ó máa bí. Àwọn tó ti wá fira wọn pégi, tó ti fira wọn pọ̀pẹ̀, tí wọ́n láwọn ò ní sí níbi dáadáa Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé ìsẹ̀mí ayé wọn láti bẹ̀rẹ̀ ayé wọn tí wọ́n fi débi tí wọ́n lò ó dé, tíbi tọ́jọ́ orí wọn dé yẹn, ọ̀nà bó o ní àpèrè Ṣọ̀ún ó ti ṣubú náà ni wọ́n ń sáré. Ẹ mọ̀ pé irú wọn wọ́n bá bílẹ̀ náà, ọ̀ka bímọ ẹlẹ̀ ó bí oró. Àkekèé bímọ ẹlẹ̀ ó bí kà, ẹ̀hànà náà lẹ́hànà ó bí. Bàbá wa ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ bà owó ₦80 million plus, ẹ̀yin tẹ́ ẹ lọ bà á jẹ́, orí gbogbo àwọn tó yẹ kíkiní ọ̀hún ó wúlò fún, tẹ́ ẹ wá dá wọn lóró, orí wọn ò ní jẹ́ ẹ fọwọ́ ka owó rẹ bá ti ń ka owó tẹ́lẹ̀. Ẹ ní ní nǹkan kan nu dúkìá àfi kí gbogbo kíní ọ̀hún ó fi yín lẹ̀ lọ sáyé. Nínú ọ̀rọ̀ ànábì Nuhu, òun ni bàbá yálò. Alukuran ló kú gbé wá fún wa pé rabbi la tazar alal ardi minal kafirina dayyaran. Má ṣẹ́ wọn kù Ọlọ́run, wọn tìrantìran. Gbogbo ẹni ó bá ní ìṣeré Ògbómọ̀ṣọ́ kò ní sojú òun, Ọlọ́run má jẹ́ ó sojú ẹ̀ náà ni. Jẹ́ wọ́n máa gbéléwò ràn ta. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ olùgbọ́tọba, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tọba láṣẹ, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ gbọ́ba níyì, tẹ́ ń kún ọba Ṣọ̀ún lọ́wọ́, tẹ́ ẹ̀ dẹ̀ ń kún àṣeyọrí bàbá lọ́wọ́ nínú ìlú Ògbómọ̀ṣọ́ àti lẹ́yìn odi, Ọlọ́run má jẹ́ wá owó tí o. Ibi wọ́n bá ti ń rí iyì, Ọlọ́run má jẹ́ rábùkù níbẹ̀ o. Wala la ilaha illallah. Ọlọ́run, gbogbo ọ̀sọ̀ bá ti ń dàgbà, òun náà ní kẹ́yìn náà ó máa dàgbà. Gbogbo ọ̀sọ̀ bá ti ń tẹ̀síwájú, òun náà ní káwa náà máa tẹ̀síwájú. Gbogbo ọ̀sọ̀ bá ti ń gòkè, ìní káwa náà ó máa bá a gòkè. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah, wala sallallahu alayhi wa sallam. Bàbá wa ọba, Ọlọ́run ò ní pín yín nípa o, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Ọba tó ti ń kọ́ yín máa ṣe, àìkọ́ máa ṣe má, Ọlọ́run ò ní kọ̀ díẹ̀ sí yín. Nígbà tí yín, gbogbo oríire tá à ń béèrè fún Ògbómọ̀ṣọ́ tipẹ́tipẹ́, Ọlọ́run ọba yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Nígbà tí yín, àṣeyọrí tá a ti ń béèrè fún Ògbómọ̀ṣọ́ tipẹ́tipẹ́, Ọlọ́run ó yọ̀ǹda rẹ̀, yóò fi pan yín lé bàbá Ṣọ̀ún. Gbogbo ẹ̀yin olóyè láàfin bàbá, bẹ̀rẹ̀ látòrí bàbá wa SS Ọ̀tọ̀lórìn, bàbá wa Ìkọ́lábà, bàbá wa Abẹ́sẹ̀, ìyá wa Ìyálóde, Ọlọ́run kó má sábà wa mú yín dúró, Ọlọ́run kó má dà yín láàmú. Bàbá wa Pàkí Ọ̀tán, bàbá wa Alábẹ̀dẹ́, bàbá wa Alájẹ̀, bàbá wa Alábàá, bàbá mi dáadáa, Ọba Suleiman Ìwínkúnlé Aláròjẹ, gbogbo ẹ̀yin bàbá bàbá nínú ààfin bàbá wa Ṣọ̀ún, bàbá mi onílọ́ta, mo rántí ẹ̀yin náà. Ọlọ́run kó má ṣàṣàlékún dáadáa fún yín, Ọlọ́run kó má dà yín láàmú, Ọlọ́run kó má fi yín sílẹ̀, Ọlọ́run kó jẹ́ kí ẹ̀yin náà ó tún máa níyì sí, Ọlọ́run kó bá ṣàlékún àgbéga fún yín. Wala la ilaha illallah wala Muhammadu rasulullah. Àwọn alábòsí inú yín nínú ẹ̀yin olóyè yẹn, Ọlọ́run kó bá yí wọn lọ́kàn padà. Bí wọn bá ní yí lọ́kàn padà, tó ṣe pé wọ́n fẹ́ máa gbẹ̀yìn gbẹ́bọ jẹ́ náà ni fún ààfin Ṣọ̀ún, Ọlọ́run, ẹ̀san tó máa ń san fún àwọn ọ̀dàlẹ̀, ìyà tó máa ń fi ń jẹ àwọn ọ̀dàlẹ̀, gbogbo àwọn tí wọ́n bá jẹ́ agbẹ̀yìn bẹ́bọ jẹ́ nínú ààfin Ṣọ̀ún, Olúwa mọ́sàbá àfìyà náà jẹ wọ́n o. Ọ̀làlá ilaha illallah. Ní ìparí pátápátá, gbogbo àwọn ọlọ́mọ ọba lọ́kùnrin àti ní obìnrin, Ọlọ́run kó má ṣàmú ẹnì kọ̀ọ̀kan wa náà dúró. Ọlọ́run kó ṣàlékún dáadáa oníkálukú wa náà, gbogbo ọmọ ìlú lápapọ̀, Ọlọ́run kó ṣàlékún àránṣe, Ọlọ́run kó ṣàlékún àánú. Gbogbo dáadáa tá à ń fojú rí, Ọlọ́run jẹ́ àfojú rí pẹ́. Àwọn èyí tó kù tá à ń fetí gbọ́ náà, Ọlọ́run jẹ́ ó sojú wa. Ọ̀làlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Aqulu qawli. Gbogbo ẹ̀yin tá a jọ sí ètò náà, min bidaya ila nihaya, láti ibi tá a ti láti gbà tá a ti bẹ̀rẹ̀ débi tí a ti fẹ́ mú wá sí ìdánudúró náà, àánú Ọlọ́run tó ti wà lára ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run kó ṣàlékún àánú, kó ṣàlékún àránṣe, kó ṣàlékún gbígbàdúrà, kó ṣe fẹ́ni kọ̀ọ̀kan, àlékún àzìkí tá a fi ń ra data, tá a fi máa ra data, tá a fi ṣe ohun rere nínú ayé yàtọ̀ sí data lásán. Ọlọ́run kó má ṣàì wá yọ̀ǹda ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa náà. Ẹ̀ ọba mi alamiri táwọn náà ṣe ń wọlé nísìn nísìn, Amir Jamsad Sheikh Muhammad Jami aw Abdul Jami, Ọlọ́run kó bá mi ṣàlékún dáadáa yín, má tú ìjọba yín lórí o. Wàlálà ilaha illallah wàlá Muhammadu rasulullah. Aqulu qawli hadha, astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.